Bless Yorùbá wúyì. Me say no to one Nigerian. The country of kidnappers, Fulani herdsmen, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. Where we stand, whilst we stand. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé àdẹ tí fẹ́ padà.
Dàbí lọ́dọ̀ ya mi bá sùn lọ́rùn. 20 million ló ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé lọ́dọ̀ ya mi bá sùn lọ́rùn o. Yé wọn náà máa pa lọ́la tí wọ́n bá ti rí 20 million tẹ́lẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Yorùbá o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kankan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè gẹ́ ní tákàn ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́. Yé ṣé bí ẹ̀ ń la fẹ́ kán gbọ́. Yorùbá Nation, ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun láì bá wọn sọ̀rọ̀. Àsìkò ti tó. Yorùbá Nation, ẹ jẹ́ ká parapọ̀. Àsìkò ti tó. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé àdẹ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Òbí ti jìyà jìyà kọ́mọ lè kàwé. Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe. Ìyẹn gangan lẹ ò rí ṣe. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, àwa ṣe tán ti padà. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, Yorùbá ṣe tán ti padà sílé o. A ò ṣe mọ́, àwa ń lọ. A ò ṣe mọ́, àwa ń lọ. Ògún ẹ dìde, Ṣàngó ẹ dìde, Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ dìde. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé alẹ́ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá o.
Ọ̀tẹ̀ á tẹ ẹ̀yin mọ́lẹ̀, ọ̀tẹ̀ á tẹ ẹ̀yin mọ́lẹ̀ o. Ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀yin ẹni bí eléni ní ayé mi, ọ̀tẹ̀ á tẹ ẹ̀yin mọ́lẹ̀, ọ̀tẹ̀ á rí yín mọ́lẹ̀, ọ̀tẹ̀ á rí yín mọ́lẹ̀ o. Ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀yin ẹni bí eléni ní ayé Yorùbá Nation, ọ̀tẹ̀ á tẹ ẹ̀yin mọ́lẹ̀ o. Mo ní bó títọ́ tá a Mósè mọ́lẹ̀, ọ̀tẹ̀ á tẹ ẹ̀yin mọ́lẹ̀ o. Ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀yin ẹni bí eléni ní ayé Yorùbá Nation, ọ̀tẹ̀ á tẹ ẹ̀yin mọ́lẹ̀ o. Ọ̀tẹ̀ á tẹ ẹ̀yin mọ́lẹ̀, ọ̀tẹ̀ á rí yín mọ́lẹ̀ o. Ah, Yorùbá, Yorùbá wa, ẹ̀yà mi, ẹ̀yà mi, my culture, my heritage, my nature, me, Yorùbá, me, me, me.
Yorùbá ni mí ló ń jẹ́ bẹ́ẹ̀. Kábíyèsí Ọlọ́run Ọba. Mo rí voice message tó ń jà sọ́tún jà sósì. Wọ́n ní Yorùbá wuyì, kí ló máa rí sọ sí èmi kẹ̀? Kí ni mo ní èmi tí mi ní nǹkan kan? Kí ni mo mọ̀ èmi tí mi mọ̀ nǹkan kan? Tayọ pé mo lélẹ́dùmarè, mo lẹ́yìn tẹ́ ń wò mí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ah, ẹ má jẹ́ ká fojú olóore gúngi. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn ní òmò orí tá a wà. Mo rí voice message yẹn tí wọ́n ń sọ nínú ẹ̀ wípé bàbá Akíntóyè, olóyè Sunday Ìgbòho àti Ọláyọmí ọmọ Kóìkì, wọ́n ní wọ́n lọ bá Mazi Simon Ekpa ọmọ Biafra, wọ́n ní wọ́n lọ bá ṣe meeting àwọn tó jẹ́ Yorùbá Nation. Ẹ jẹ́ á kí bàbá Akíntóyè, ká kí olóyè Sunday Ìgbòho, ká kí Ọláyọmí ọmọ Kóìkì wípé wọ́n kú iṣẹ́ takuntakun. If not, eléré ò bá ti jágbá, rẹ́rẹ́ ò bá ti sún, rẹ́rẹ́ á ti rùn. Bẹ́ẹ̀ ni à ń sọ pé wọ́n ti proscribe àwọn IPOB, àwọn Biafra, wọ́n ti proscribe wọn, wọ́n á proscribe wọn. Ṣebí gbogbo wa la rí bí wọ́n ṣe lọ pa wọ́n mọ́lé. Ó ṣẹlẹ̀ ní United Nations ní 2022, táwọn èèyàn ní ẹ má yẹ ká bá wọn ṣe o, táwọn Yorùbá Nation tí wọ́n embarrass wọn. Èmi Yorùbá Wuyì, mo lọ bá wọn, mo ní kò kì í ṣe bẹ́ẹ̀. Tábà ti bá wọn ṣe nísìn, ohun tí Fúlàní fẹ́ náà nìyẹn. They have been using divide and rule lé wa lórí. Wọ́n pè tá à ń gbà lọ yìí, last card check up ó ní. So now they want to use divide and conquer. It's up to us tá a bá máa gbà kí Fúlàní rí ṣe. Ṣe àwọn IPOB yẹn tí wọ́n proscribe yẹn? Yes, wọ́n lo weapon, wọ́n wọlé lọ pa wọ́n. Àwọn náà bọ́ta, wọ́n pààyàn. Àwọn àgbààgbà wọn tí wọ́n fà wọ́n sílẹ̀, ṣe rántí governor Imo, Hope Uzodinma? Where is Hope Uzodinma now? Hope Uzodinma sold his people to the Fulanis because they promised them 2023 presidency seats. Presidential seat ní Wike torí ẹ̀ tó sacrifice ẹ̀mí àwọn youth wọn. Wọ́n pa títí, wọ́n pa láboyún. Ẹ̀dẹ̀ ń pa àwọn ọmọ Ìgbò, ọkàn wọn le ju ọkàn àwa Yorùbá lọ. Bó tiẹ̀ jẹ́ pé àwa máa ń dáṣà pé ọmọọba ò kí ń jagun bí ẹrú. Bẹ́ẹ̀ ni, ọmọọba ò kí ń jagun bí ẹrú, àmọ́ tí ìyà bá dé ojú ẹ̀, ọmọọba á yíjú padà. Kódà ọba gan agbádé kalẹ̀, á jagun bí ìwọ̀fà. Ẹ fẹ́ gbọ́ ìdí tí wọ́n ṣe tí proscribe Yorùbá Nation ní terrorist group? Kò tayọ pé àwọn olórí wa fi wá gbá game ni. Daddy mi tí wọ́n sọ, tí wọ́n ṣe voice message yẹn, wàláyé mi ò bu yín o. Ẹ ní right sí opinion yín. Opinion tèmi náà ni mo mú wá gẹ́gẹ́ bí ọmọ kékeré. Torí ẹ̀mí ṣe ṣe show yìí ní live show, mo record ẹ̀ ni. Máa padà ka comment táwọn èèyàn bá comment. Yes, àwọn olórí wa, àwọn olóṣèlú wa, wọ́n fi wá gbá game ni. Wọ́n ti fi èmi àti yín dúró, collateral ni wọ́n fi wá ṣe. Bí àwọn olórí àwọn Ìgbò ṣe fi wọ́n ṣe collateral, ṣùgbọ́n àwọn olórí tiwa, wọ́n lo Ìbàdàn lẹ́mọ̀ ẹ̀ẹ̀mọ́ láìpo, wọ́n ga tán. Yorùbá ló lọ́gbọ́n, ìmọ̀ àtòyé. Wọ́n ti dúró wípé bí election yìí ṣe ń lọ, tí wọ́n bá gbé fún wọn, ẹ má yẹ kó surprise yín, ẹ má yẹ kó yà yín lẹ́nu o. Mi ló máa rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, ẹ má yẹ kó yà yín lẹ́nu wípé Yorùbá lè bọ́ta láti proscribe Yorùbá Nation as terrorist group just to sacrifice the Fulanis, just to make them remain in power.
Ìjọ tí wọ́n ti ń pa wá nílẹ̀ Yorùbá, ta ló dìde tó sọ̀rọ̀ nípa wa àbí tó jà fún wa? They don't care. Bàbá Akíntóyè tá wá rí tí wọ́n lọ bá àwọn Simon Ekpa ṣe meeting yìí, ẹ̀yin mọ̀ pé bí ESN, àwọn IPOB, wọ́n create ẹ̀ fún security wọn, àwọn vulnerable people wọn ni, wípé ibi tí ìyà bá ti ń jẹ IPOB ẹyọ kan, tí ìyà bá ti ń jẹ ọmọ Ìgbò ẹyọ kan, kí àwọn ESN kí wọ́n lọ rescue bẹ́ẹ̀ ni. Tí wọ́n create ẹ̀ fún nìyẹn. Àdẹ̀rẹ̀ àwọn tiwa before election, a rí gbogbo ìhàlẹ̀ tó ń ṣe. During the election, a rí pé wọ́n bring it to picture. Tí Simon Ekpa náà bá bọ́ta kó halẹ̀, ṣé kó máa pa àwọn èèyàn wọn ni? Ẹ lẹ́ aláwọn èèyàn tó yẹ pé àwọn tó yẹ pé wọ́n jẹ́ ajá kan wọ́n lè ṣe kinní kan. Àbí olóṣèlú ni gbogbo wọn wà. Wọ́n ti febi pa wọ́n débi wípé graduate wa, àwọn BSc holder wa, wọ́n ti ń lọ apply fún fọ́ọ̀mù àgbèrò. Kí lẹ fẹ́ ṣe? A ní nǹkan kan tá a máa ṣe. Àwa tá à ń pariwo Sunday Igboho ó gba 5 million, ó gba 2 million, igi mú wa báyìí làwọn IPOB. Wọn ò sọ fún mi, etí mi ni mo fi gbọ́ tí Simon Ekpa fi announce pé no, kò sí ní tó jọ, 2 2 million làwọn máa fún àwọn DSS Nàìjíríà fún owó oúnjẹ lásán fún Nnamdi Kanu. Yet Sunday Igboho wà ń Benin Republic. Tó bá bọ́ta lẹ́ni pé ó yá, Yorùbá Nation rally yá, gbogbo wa la máa túbọ̀ ta. I love you that quest, I love you no quest. Àwọn tí pé Benin Republic tó wà yẹn, kò kí ṣe pé wọ́n máa jẹ òkúta, oúnjẹ ló máa máa jẹ. Sunday Igboho yẹn là ń drag bíi generator, Bàbá Akíntóyè là ń fà tí à ń bú. Tí bàbá Akíntóyè bá ṣe meeting pẹ̀lú Simon Ekpa, kí ló ká ọmọ Ìgbò? Tá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe ni. Ogun ti yá nìyẹn. Àwọn ESN ni wọ́n ń gba salary, wọ́n dẹ̀ ń jẹun tó dáa. Kódà tí nǹkan bá ṣe lára wọn, mo tún gbọ́ wípé wọ́n ń fáwọn family wọn ní nǹkan. Àwọn tó ti ṣubú nínú Yorùbá Nation yìí, ǹjẹ́ a rántí àwọn tó bí wọn mọ́? A rántí gbẹ̀yìn kan tẹ̀ fẹ́ ṣe, àwọn kan ò ní jẹ́ kẹ́ ṣe. Báwọn kan bá dáwó tí wọ́n kò fẹ́ nìkan pé ẹ lọ bá wa kó fún ìyàwó lágbájá àbí kíní kan lágbájá, àwọn kan tún jẹ́ mọ́lẹ̀. Mi ò pẹ́ anybody lólè o. Àkàwé ọ̀rọ̀ ni mò ń sọ o, mo kàn ń ṣe àkàwé ni. Àwọn tẹ́ ń wò yẹn, àwọn tí fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn, and the Fulanis will be happy. Èèyàn mẹ́ta ń jà sí nǹkan, àwọn méjì wá ń jà. They will say the Yoruba and the Igbos are fighting. Ìlú ò fararọ. Wọ́n wá pe àwọn ológun, wọ́n á ní kán wá gbàjọba. Tólógun bá gbàjọba lọ́wọ́ wa, ṣé mi àti yín rántí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí wa tó wà níbi iṣẹ́ ológun, wọ́n ti retire wọn forcefully? Àwọn olórí àwọn ológun nísìn, àwọn ọmọ Fúlàní ni. A padà sí oko ẹrú mi. Wọ́n lè gbé interim dìde nítorí pé ọmọ Ìgbò àtọmọ Yorùbá ló ń jà. Bọ̀dẹ̀ sí ọmọ Ìgbò àtọmọ Yorùbá, tá bá ti bẹ̀rẹ̀ sí ní para wa láti Lagos State, wọ́n á ná election yìí, àní Fúlàní will be like, "Ọwọ́ mi máa rẹ́ o, funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rẹ́ o, funfun nẹ́nẹ́. Ọwọ́ mi máa rẹ́ o, funfun nẹ́nẹ́. Ah, ọwọ́ mi máa rẹ́ o, funfun nẹ́nẹ́." Fúlàní wọ́n á gba oríyìn káàkiri àgbáyé pé Buhari gbé ìjọba sílẹ̀ fún wọn. Àwọn nọ́mbàrà wọn jà, àwọn tí wọ́n pè ní Rúsídà nìyẹn. Tí ilé kan bá ń dàrú gbúdù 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 gbúdù, àgàgà yìí tí wọ́n bá ti gbé face me and slap you rí, ẹ rí i pé ìyá Síkírá àti ìyá Lámídì, wọ́n máa bára wọn jà, àtàbà bàbá kínní kan. Rúsídà nu ilé yẹn kò ní bẹ́ẹ̀ nìkan jà, ẹnìkan ò ní bá jà. Á dẹ̀ máa sọ orun wájú pọ̀ mọ́ tí pàkọ́. Buhari ó ready àti sorun wájú pọ̀ mọ́ tí pàkọ́. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tá à ń bù yẹn, ṣe òbí àwọn ọmọ kan tí wọ́n ń ṣe ni?
Àwọn náà mọ nǹkan tí wọ́n ń ṣe. Game náà fi gbogbo wa gbá. Wọ́n ti fi wá sílẹ̀ gẹ́gẹ́ bí collateral. Wo ẹ̀yin Gàmbàrí, ẹ ṣe wọn bó ṣe wù yín. Tó bá possible wípé wọ́n débẹ̀, they will still dance to the tone of the Gambaris. Tó bá wá possible pé wọn ò débẹ̀, ọmọ Yorùbá, ẹ̀rù ń yọ mí bà, ẹ̀rù ń yọ mí bà bí mo rántí Yorùbá Nation yìí o. Ẹ̀rù ń yọ mí bà, ẹ̀rù ń yọ mí bà bí mo rántí Yorùbá Nation yìí o. Àwọn àgbààgbà àgbààgbà ilẹ̀ Yorùbá o, tó títa bá lé wọn, wọn á darí wálé. Àwọn àgbààgbà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá o, títa bá lé wọn, wọn á darí wálé. Àwọn olóṣèlú, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá o, títa bá lé wọn, wọn á darí wálé. Ẹ̀rù ń yọ mí bà, ayé ilé, ẹ̀rù ń yọ mí bà bí mo rántí Yorùbá Nation yìí o. Gbogbo àwọn táṣe Yorùbá Nation nísìn, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, lọ́ba níjòyè, wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n ń wò wá ni. Tó bá di pẹ̀kíǹgẹ̀kí, ó dó ní pẹ̀kí akóra wa, akóra wa, ó dó ní pẹ̀kí akóra wa. Tó bá di ní pẹ̀kí tí kinní bó ṣe ń lọ tó ń lọ yìí, tí wọn ò rójútu ẹ̀ mọ́, wọ́n á padà wá sínú Yorùbá Nation, wọ́n á hijack ẹ̀ mọ́ yín lọ́wọ́. Political propaganda wọ́n ní lọ́wọ́, political experience wọ́n ní lọ́wọ́. They know how to manipulate everything, and we be like, oh, àwọn là ń jà fún Yorùbá Nation o, àwọn là kẹ́kẹ́ ní Yorùbá Nation o. Nítorí pé nísìnyí gan, ẹ jẹ́ kẹ́nu yín kò. Wọ́n ti da àìmọye olóṣèlú sáàrin yín tó ní kálukú ń wọ́ ọ̀bà Akíntóyè tó ń wọ́ ńlẹ̀. Tó má bẹ̀rẹ̀ ìjà Lagos State, Igbo àti Yorùbá, ṣé mọ́mí aláta, ìyá elépo, àǹtí onímagí ṣán lè gbébọn? Ìjà MC Olúọmọ, ìjà Yorùbá ló máa dà. Ẹ̀rí pàyípàyí Yorùbá Nation, Yorùbá Nation. Ìgbà tí wọ́n ju bọ́ǹbù Gbádébọ̀, ọmọ Ìgbò ni, Ìgbò fẹ́ gbalẹ̀ Yorùbá sí wa láàrin. Gbogbo wa la gbé Yorùbá Nation sẹ́gbẹ̀ẹ́ kan tá à ń pariwo, ee ee, Ìgbò, ọmọ Ìgbò fẹ́ gbalẹ̀ wa. Ọmọ Ìgbò kankan ò gbalẹ̀ wa. These politicians are propagandists. Àìgbà tán ti wá declare wọn as winner. I am not against Baba Bola Ahmed Tinubu. Mo kàn ń sọ fún yín pé ẹ má jẹ́ a drag Baba Akintoye. Bí bàtà bá ń drag Baba Akintoye, bí bàtà yẹn bá ń fojú olóore gúngi ni. Tíjà bá ṣẹlẹ̀, tí Yorùbá àti Ìgbò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jà, àwa táwa ń lo òyìnbó, ṣọ́kàn wa máa balẹ̀? Ọkàn wa ò lè balẹ̀. You know why? Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wa ní Lagos State, ìjà yẹn wá káàkiri. Àwọn tó wà nílẹ̀ Ìgbò, wọ́n á ní wọ́n ń pa àwọn èèyàn wọn ní Lagos State, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn wa ń bẹ̀. Yorùbá ló máa kú jù. Ọlọ́run má fi kú bá wa jà. Tó bá ṣẹlẹ̀, ṣe rántí pé àwọn ọmọ Yorùbá tiwa, wọ́n ti febi pa wọ́n débi pé àwọn ìyá wa, wọ́n ti ń bọ́ òhòlẹ̀ nínú báǹkì. Tó bá ti ń tẹ̀lé Yorùbá Wuyì tẹ́lẹ̀, ẹ lọ wo page mi, kẹ́ lọ wo àwọn nǹkan tí mo post. Cashless policy, Yorùbá ń pariwo, yet wọ́n fi mọ́tò CBN ru owó lọ sílẹ̀ Haúsá. Tó bá ṣẹ́ 10,000 nílẹ̀ Haúsá, tó bá mú 10,000 old note jáde nílẹ̀ Haúsá, they will give you your ₦10,000 in new notes and they will give you extra ₦200 pé thank you, káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, torí pé wàá ṣẹ́wó. Ṣé rántí wípé láyé coronavirus, Minister of Information ó bọ́ta, ó ní gbogbo 36 states lòun há nǹkan dé, gbogbo wa là ń bu. Ṣé rántí pé nílẹ̀ Haúsá, àwọn àgbàlagbà wọn, wọ́n fún wọn ₦40,000, àwọn ọmọ kéékèèké wọn, wọ́n fún wọn ní ₦20,000. Ṣé mọ̀ pé wọ́n fún wa nílẹ̀ Yorùbá?
A bẹ̀rẹ̀ sí ní pariwo, olórí burúkú làwọn Fúlàní yẹn, wọ́n fáwọn èèyàn ní àwọn èèyàn wọn náà fún lówó, wọ́n tún ṣù ẹ̀ fún wa, wọn ò fáwọn èèyàn tiwa. Not until EndSARS jáde la bẹ̀rẹ̀ sí ní rí palliative láàfin ọba. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. La bẹ̀rẹ̀ sí ní rí Indomie ní warehouse káàkiri, arí títí arówó nínú pósí láàfin ọba. Ṣọmọ Fúlàní ṣọ́ fún wa lóúnjẹ àbí wọ́n fún wa lóúnjẹ? Wọ́n fún wa. Wọ́n mọ̀ọ́mọ̀ kó fáwọn àgbààgbà wa ni, torí wọ́n mọ̀ pé wọ́n ò ní fún wa. And the more tó ń febi pa wá, the more táwa ń hate wọn. Another divide and rule láàrin àwọn tó wà lókè nílẹ̀ Yorùbá àtàwa tá a jọmọ lẹ́yìn wọn. Yet ó ń continue bẹ́ẹ̀. Tógun bá wá bẹ̀rẹ̀, ẹ má yẹ kó yà yín lẹ́nu wípé àwọn olóṣèlú ilẹ̀ Ìgbò wọ́n sponsor àwọn ọmọ wọn, àwọn olówó ilẹ̀ Ìgbò wọ́n sponsor àwọn ọmọ wọn. Kò sí business tílẹ̀ tí Ìgbò lè ṣe lẹ́niwẹ̀ tán bá wà. Tó báyìí ti ń gbọ́ kedu ọdún mọ́ ni IPOB, ESN yìí, gbogbo àwọn olówó wọn nílùú òyìnbó káàkiri, àwọn businessmen ni wọn, gbogbo wọn pátá ni wọ́n ń gbé owó lẹ̀ fáwọn ọmọ wọn. Yorùbá Nation, ta lẹ́rí tó gbówó lẹ̀ fún yín? Ifún ìgbà tí wọ́n balẹ̀ olóyè Sunday Igboho jẹ́, tán ní Sami Japan, wọ́n ló nínú re ni, wọ́n ló tán àwọn mọ́tò Olóyè Igboho ṣe, wọ́n ló tún lé Sunday Igboho ṣe. Ariwo kílẹ̀ ń pa lẹ́yìn ẹ̀? Sunday Igboho lọ́wọ́ mi jòkó sí, wọ́n ti tún lé ẹ̀ ṣe, ó gba 5 million, ó gba 2 million. Èmi àti yàn rántí pé ọlọ́rọ̀ ní Sunday Igboho, kò kí ń ṣolówó. Àrántí pé tẹ̀ ń ta mọ́tò, àrántí àwọn mọ́tò tó ńláńláńlá tó wà nínú ilé ẹ̀ tádìsá ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá tó filẹ̀, tó gbé ẹrù Yorùbá Nation tó gbé sórí, tó ní kíyà máa jẹ ẹran òun. I am very sure pé ara wa tá à ń bú Sunday Igboho yìí, tá a bá ní ìdásí 10 ń tádìsá ní, kódà àní bu, kódà àní jáde, kódà tó bá fọ́gò mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wa, à sá wọlé ní àbí ká gbọ́n páálí wa, ó di ìlú òyìnbó. Tó ń bá wá bẹ̀ pẹ̀lú àwọn èèyàn wa ní Lagos State tí wọ́n ń pa wọ́n bẹ̀, tí wọ́n ń pa wọ́n nílẹ̀ Ìgbò, tọ́nà yẹ di ẹrù yín, Igbo must go, Igbo must go, ta ní kàn máa lọ? Táwọn náà ló yẹ di ẹrù yín, Yorùbá ẹ máa lọ. Tán lé Yorùbá kó nílẹ̀ Ìgbò, tán bá ń bọ̀ nílé, àwọn Fúlàní, àwọn ajínigbé, wọ́n á lọ dúró dè wọ́n lójú ọ̀nà, wọ́n á pa ìtàn wọn máa pa nínú wa, wọ́n á jí ìtàn wọn máa jí gbé nínú wa. Agenda wọn náà ni pé láti reduce population. Wọ́n dẹ̀ máwọn tó bá kù lórí ilẹ̀ yẹn kí wọ́n weaken wọn, wọ́n lè máa rí ilẹ̀ lò. Wọ́n ti sọ fún wa, wọ́n ní he who fight and win owns the land. But wọ́n mọ̀ wípé àwọn ò lè kọjú Ìgbò àti Yorùbá papọ̀ lẹ́ẹ̀kan náà. Wọ́n pé àwọn ò lè kọjú wa lẹ́ẹ̀kan náà. Wọ́n fẹ́ yà wá, wọ́n fẹ́ ká jà. Máàsì Nnamdi Kanu ti sọ, ó ní serve Nigeria and come back in shame. Àwọn tó serve Nigeria, àwọn Hope Uzodinma, governor Imo State, àwọn dàlẹ́nì Ìbàdàn náà fi hàn wọ́n, wọn ò fi láìpo hàn wọ́n. They sacrifice many of their people láti please Fúlàní torí 2023 election. Tí Tinubu bá lọ́dún 4 tán, àbọ̀dún 8 ló fẹ́ lò, ṣé kó máa gbé fọ́mọ Ìgbò? Kò ní gbé fún Ìgbò o. Fúlàní náà tún máa gbé fún, àtúnkó sínú oko ẹ̀mí, because àwọn ganan rúùlù wa náà nísìn, because Tinubu ti wà ní London báyìí, Shettima wà ní Nàìjíríà. Àbúrò ò ní ṣe bàbá. Ẹ ti ń bínú, ẹ má bínú sá. Mọ́mì, ẹ ń bínú, mọ́mì, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo tún sọ̀rọ̀ jù, mi ì sọ̀rọ̀ jù. Tó tó ṣe bí òwe, wọ́n ń ta bá rọ́ lọ́rọ̀ ẹ̀ ni, sọ̀rọ̀sọ̀rọ̀ la máa ń dà. Tí n bá ti rẹ́yìn tẹ́ ń wò mí, inú mi á ṣáà máa dùn ni. Tí n bá ti rí comment yín, tí mo ń ro opinion yín, ara mi á máa yá gágá. Ìyẹn ló dífá fún wípé divide and conquer ló ń kọjá lọ yìí.
Ká jẹ́ kó lọ ni. Bàbá Akíntóyè ò ṣàbòsí. Wọ́n sọ fún Simon Ekpa pé àwa dá ní Lagos State o, ṣùgbọ́n àwa ò bá yín jà. Then olóyè Sunday Igboho náà sọ pé ó máa pe àwọn èèyàn òun ní Lagos State, ẹ má bá wọn Ìgbò jà o. Ẹ mọ̀ pé olóyè Sunday Igboho, ojú tó ilé, ojú tó nu, ojú tó ko ni. Bó ṣe wà ń Benin Republic, ó sì ń pàṣẹ Nàìjíríà. Àwọn olóṣèlú Nàìjíríà dẹ̀ sì ń bẹ̀rù ẹ̀. Ẹ rántí pé lé ẹ̀tàn lọ, a fẹ́ lọ sí Lagos State lọ ṣe rally, wọ́n ní ká má wà. Ó kù ọjọ́ kẹta náà lọ sí olóyè Sunday Igboho, July 1st, 2021. Ǹjẹ́ tí ẹ rántí pé wọ́n kó àwọn babaláwo dání? Ṣé ẹ rántí pé wọ́n gbé oníṣègùn dání? Ṣé ẹ rántí pé wọ́n débẹ̀, wọ́n ń pọ̀fọ̀? Ṣé Fúlàní náà fi ń pọ̀fọ̀ àbédè Ìgbò? Yorùbá náà fi ń pọ̀fọ̀. Ọmọ ọ̀nà là máa rán síná. Fúlàní wọ́n mọ weaking point wa, wọ́n mọ ibi tá a weak sí, wọ́n mọ tí wọ́n lè ṣe fún wa. Lẹ́yìn owó, owó ni o. Yorùbá a fẹ́ nífẹ̀ẹ́ owó ju ọmọ Ìgbò lọ. Ìgbò ò ní ta brother ẹ̀ fún ẹ torí owó. Ah, ọmọ Ìgbò wọ́n ti like owó jù, kò sí tí wọ́n lè ṣe. Ìkan tí wọ́n lè ṣe ni pé they will never sell their brother to you because of owó. Àyòbá ọmọlúàbí ni wá, àwọn tọwọ́ sí nǹkan táwọn Ìgbò máa ń tọwọ́ sí. Yorùbá will sell his brother out, even sell his mother out torí owó yìí náà ní nǹkan. And you think what Ọba Akintoye did is not right, right? Kọ́ máa proscribe yín, kọ́ máa proscribe yín. Ẹ má yẹ kó yà yín lẹ́nu tí Yorùbá bá débẹ̀ lénìí tó wà lórí seat to fulfil Fulani agenda, he or she can easily proscribe Yorùbá Nation as a terrorist group, because they will ask you pé a ti gbé fún yín, kí ló tún kù tẹ́ need tẹ́ ṣe tún parí Yorùbá Nation? Wọ́n ti gbé fún wa. They give us office without power. Yes, mo wá wà lọ́fíìsì náà. Ọ̀ṣínbàjò is in the office. Wọ́n jọ ṣe ọdún 8 ni. Wọ́n sọ Ọ̀ṣínbàjò di toothless dog. Ajá tí ò lẹ́yìn ò kì í géèyàn jẹ. Àgbàdo núgò àwòmọ́jú ní fẹ́ dìyẹ. Bí Ọ̀ṣínbàjò bá tẹ̀ fẹ́ ṣe anything fún ìran Yorùbá, fórílẹ̀-èdè Yorùbá, wọ́n ti kàn ní apá, wọ́n sì tẹ̀ ẹ́ dáhùn. Ẹ rántí Àtíkù àti Buhari tí wọ́n jọ contest ní 2015 fún election. Case wọn sì wà ní court. If you have been following me, ẹ rí i pé mo ti gbé wá sórí page Yorùbáwùyí. Case wọn sì wà ní court. Ọbásanjọ́ àti Tinubu, wọn ò ní case ní court. Àwọn bó bá ọpá bó bá orí mọ́lẹ̀ ni. Ọ̀ṣínbàjò àti Tinubu, wọn ò jọ ju ẹ̀ lẹ́, wọn ò ní case ní court. Ọ̀ṣínbàjò fẹ́ contest ní, kò dẹ̀ contest yet. Bó o bá ọpá bó o bá ojú mọ́lẹ̀ ni. Àwọn ọba wa àtàwọn olóṣèlú, wọ́n kó àwọn ọba wa sí abẹ́ ẹsẹ̀ olóṣèlú. They can't even fight on our behalf. Wọ́n ti ń pa ọba, wọ́n ti ń pa ìjòyè, and you think káwa tàwa àwọn Ìgbò kájọ kọjú ara wa nítorí pé náà máa bá MC wí? Àwọn ọmọ MC, gbogbo wọn wà ní òyìnbó. Tó bá di pẹkẹ, tó bá gbọ́n pálí ẹ̀, ó fò nìyẹn. Àwọn ìyá wa, bàbá wa, brothers wa, sisters wa, ṣáà máa lọ rù wọ́n wá, máa rù wọ́n sórí wá sílùú òyìnbó ni. Èmi àti yín mọ̀ pé most wa gan à ń struggle nílùú ẹni. We work around the clock, 24 hours. Ẹlòmíì ti fẹ̀gbẹ́ dé bẹ́ẹ̀dì ẹ̀ ń sìn, Ọlọ́run ló mọ iye ọjọ́. Nọmọ ní kíní kan ṣẹlẹ̀ o, ẹ jẹ́ kí n lọ káwọn family mi. Mélòó ló fẹ́ kó? MC gbọ́n, ó ti káwọn ọmọ ẹ̀ lọ sílùú òyìnbó. Òun lè dey fly at any time. Àwọn olówó àwọn Ìgbò, Wọ́n sponsor wọn, wọ́n rówó jagun. Tó bá délẹ̀, wọ́n á róúnjẹ jẹ. Fúlàní mọ̀ wípé àgbájọwọ́ báyìí la máa fi ń sọ̀rà, la máa fi ń sọ àyà. Àjèjì ọwọ́ kan kò lè gbẹ́rì dórí. Ẹ wò mí, ṣé mò ń fọwọ́ sọ̀yà báyìí? Tó pé ọwọ́ kan ni mò ń lò, ṣùgbọ́n tí n bá gbá ọwọ́ mi jọ ni màá fi sọ̀yà. Ẹ̀rù ń bà àwọn Fúlàní náà, àyà wọn ń jà. Ẹnu Yorùbá ò kò báyìí rí, kẹnu wá kò pẹ̀lú àwọn ọmọ Fúlàní kò rí bẹ́ẹ̀ rí. Wọ́n ti gbé tàn Ìgbò jáde, Ìgbò ló ṣe kíní kan, Ìgbò ló ṣe. Àwọn Ìgbò gbà yẹn nìyẹn. Àwọn ọmọ Ìgbò náà ti gbé tàn tiwa náà jáde pé Yorùbá ló ṣe báyìí, Awólọ́wọ̀ ló ṣe kíní kan. Yorùbá gbà yẹn nìyẹn. Mi ò ní Ìgbò dá o, mi ì dẹ̀ ní Yorùbá náà ò dá, ṣùgbọ́n ayé ta wà yìí, ajá ń sábà ẹkùn, ẹkùn ń sábà ajá ni. Àwọn olórí tiwa, wọ́n ti fi wá ṣe collateral, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín. Tó bá wọlé, tó bá ní kán proscribe, pronounce Yorùbá Nation as terrorist group, they will do it and everybody will keep quiet. There's nothing we can do about it. Ẹ má yẹ kó yà yín lẹ́nu. United Nations, wọ́n ń jẹ nínú Nàìjíríà. The British came up and said the best free and fair election Nigeria has ever conducted. Ó ní election 2023. Ah, British yẹ ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Yes, they will say it because ìkòkò ọbẹ̀ tiwọn ní Nàìjíríà. Diplomatic way táwọn baba Sunday Igboho, baba Akintoye tí wọ́n ń lò yẹn, ẹ mọ̀ pé ó ń dùn àwọn British ṣá, ẹ mọ̀ pé ó ń dùn àwọn ìjọba Nàìjíríà ṣá. Bí wọ́n ṣe ń tiwá tiwá tiwá, wọ́n ti ready àti tiwá lu ògiri ká bẹ̀rẹ̀ ìjà. Kódò ní gbóngbó yọ gbóngbó, oníkùnmọ̀ yọkùnmọ̀, èdè là ó pa Júdásì. Gbọ́n àwa náà wá ń pẹ́ wọn. Wọ́n ti ní kí bàbá Akíntóyè bọ́ta pé a máa bá kíní kan. Bàbá Akíntóyè náà fọgbọ́n ṣe. Ẹ má gbàgbé o, Bàbá Akíntóyè was one of them. Olóyè Sunday Igboho was one of them before. Kí àwọn alálẹ̀ tó sọ pé òun tóun lo Mósè lòun máa lò yín. Ṣe mọ̀ pé àgbàlá Fáráò, Fìràónà, ibẹ̀ ni Musa dàgbà sí. Musa ló padà kọ́ ọmọ Ísírẹ́lì kò nílẹ̀ Íjíbítì. Bọ́lá ṣe máa ń ṣọlá ènìyàn tí wọ́n bá máa lo diplomatic way yìí ni, ìjà ti ṣẹlẹ̀. Yorùbá Nation, àwa kọ̀ aláàjà. Ẹ má ẹ̀kọ́ yà yín lẹ́nu tí wọ́n bá bẹ̀rẹ̀ wèrè ní Lagos State. Tẹ bá ń rí àwọn boys tí wọ́n ń fly around pẹ̀lú àwọn first Yorùbá Nation lọ́rùn, tí wọ́n ń dé Yorùbá, tí wọ́n ń dé fìlà Yorùbá Nation, tí wọ́n lọ fi ń ká ṣúkúdì mọ́nú ṣọ́ọ̀bù, àbí kò lè ṣẹlẹ̀ ni? Ẹ má tanra yín o. Gbogbo aṣọ Yorùbá Nation pátá àti flag yín, òun làwọn ìjọba Nàìjíríà ní lọ́wọ́ o. Gbogbo ìjà yìí làwọn British ń kọ́ wọn láti jà o. Kí wọ́n rope yín, kí wọ́n parọ́ mọ́ yín. Wọ́n ti wá ní religion way, ẹ kíní kan Islam nation la fẹ́. Wọ́n ti wá ní Christian kíní kan way. They are biased. They want their company to continue running. That is why the British will continue supporting the Fula Nigeria. They will continue pushing us. Àwa ni ká má gbà. Àwa ni ká má ṣe kíni, ká má gbà kí wọ́n tì wá ṣubú. Wọ́n ti tì wá lògiri. Ṣùgbọ́n ó yẹ ká máa dúpẹ́ ni. Ìfìyà Yorùbá Nation. Ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ, èyí jẹba, èyí jẹ fọkọrẹ o, ọpẹ́ ló ń jẹrẹ. Tó bá ń ṣe Yorùbá Nation lóòótọ́, àsìkò ọpẹ́ ló yẹ ká máa dùn yìí. Ẹ má gbọ́, ẹ má ṣòpò bá wọn jà, ẹ má ṣòpò bá wọn jà, fúnra wọn náà ò mọ̀, fúnra wọn lóògùn jẹ́. Ẹ má ṣòpò bá wọn jà.
They want the Yoruba elders, leaders and the Yoruba, our youth, ká máa jà. They know àwọn olóṣèlú wa, they can sacrifice all of us for their ambition. They know how this power is intoxicating them. They know they are tasty of these seats. They want to go there. Mi ò ní tán bá débẹ̀, wọn ò ní ṣe dáadáa o. What of tán bá fẹ́ ṣe táwọn cabals ò jẹ́ kí wọ́n ṣe nǹkan? Ohun wèrè náà kò gẹrun orí ẹ̀, ọ̀nà ló pọ̀. If you ṣe dáadáa láàrin ọdún 4, o ò ní lọ sọ́dún 4 míì o. On condition ni. And they be like, "Ah, mo fẹ́ lọ sí mi, kí lẹ fẹ́ ṣé ká pé Yorùbá Nation, ká pé one terrorist group?" Ó ti tán, deal done. Inú pálọ̀ kan náà ti máa ṣe. Mo post picture kan tẹ́nìkan, fídíò tẹ́nìkan sọ pé lára àwọn Fúlàní pé pálọ̀ òun, living room òun ni wọ́n ti dìbò Abíọ́lá, MKO Kashimawo Abíọ́lá. Ṣẹ̀rí ní ìsìnkú tá a bá wọn jà fúnra wọn náà ti fúnra wọn lóògùn jẹ. Ẹni tó ń fún ní certificate of return, wọn ní kó má gbé síbẹ̀, àwọn kan ní kó gbé síbẹ̀. Wàhálà yẹn, wàhálà be like coconuts. Wàhálà ń lọ lọ́tún lósì nísìn. Ṣó yẹ káwa Yorùbá Nation ká tún bára wa jà? Ṣó yẹ ká tẹ̀ tún bínú sáwọn Bàbá Akíntóyè? They rescue us diplomatic way tó ń bá lọ yìí. Wàláì, ó dáa o, wọ́n rescue wa ni. Tíjà kan bá bẹ̀rẹ̀ pẹ́ lẹ́nìí, most and boys tẹ̀ máa rí níta lára àwọn tẹ̀yìn ń jà fún pé kílùú lè bá a dá, kébi má pa wọn, kíyà má jẹ wọn, most wọn lọ́ máa kó aṣọ Yorùbá Nation sí lọ́rùn. Wọn á ní kàn wọ Balógun lọ gbogbo táwọn ọmọ Ìgbò wọ́yẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Àwọn náà máa ṣe kámẹ́rà wọn, àwọn náà máa fídíò wọn. Wọ́n á ní sí Yorùbá Nation boys, àwọn náà wọ́n lọ ń pa àwọn èèyàn. Àwọn ECN náà wá jáde fáwọn èèyàn wa ńlẹ̀ Ìgbò, wọ́n máa dẹ́mi innocent people légbodò. Yes, kò sẹ́ni tó máa pè yẹn tóun náà ní pèèyàn ẹlòmíì tó ní pẹ́ tó pa èèyàn ẹ̀ padà. Àtijọ́ tó ń sọ emele fi emele ò ní gbádùn, emele fi emele ò ní gbádùn, tí wọ́n ti sọ̀rọ̀ cashless policy. Ǹjẹ́ rí kí wọ́n ṣe fídíò fún Buhari? Emele fi emele là ń dárúkọ Emefiele. Emefiele is just like an actor. He's just acting according to the scripts. Just like àwọn àgbààgbà wa, àwọn politicians wa. They are just acting according to the scripts. Tí ò bá yé yín, Lateef Adédìméjì, gbogbo alárípá àfáà ni tó máa fi kéwú sọ̀rọ̀, tó máa pèsè iṣẹ́ nísìnyí tán ní kó mo gbó, ṣé kò ní mo gbó? He will act to the script and the director. Àwọn people yìí, wọ́n ń kọ́lé wọn lọ́wọ́ ni. Buhari, mo sọ fún yín pé àwọn kan pè tó wà tó ń pè ní Rusida. Buhari is nothing than Kaba is nothing, they are nothing than Rusida. Òṣòro wájú pọ̀ mọ́ ti pàkọ́. They will just so wá pọ̀ and we will continue fighting ourselves. Igbo ń pa Yorùbá ní Lagos State, Yorùbá ń pa Igbo ní ẹgẹdẹgẹdẹ. International body tí wọ́n ṣe bí ẹni pé àwọn ò pé bí ń pa wá nísìn, tí wọ́n dákẹ́ bí ẹni pé àwọn ò pé à ń jẹ wá nísìn, including the British, tí wọ́n ò rí wá nísìn, tí wọ́n ń gbójú pamọ́ ẹ̀wọ̀n bí wọ́n ti pamọ́ tó ń lẹ̀ Igbo. Even gbà tí international journalist tó ń bá Buhari sọ̀rọ̀ ńjọ́ yẹn pé ẹ kó bọ́n bóyá ń pa àwọn Igbo, Operation Python dance, Operation Crocodile dance, Operation Bread dance, Operation Ẹ̀wà Àgànyìn dance, kó o bọ́n ṣe ń pa wọ́n, Buhari náà don't want to say it and he refused to say it because ọkọ tó fẹ́ kó ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀. Àwa tí wọ́n á múra wa, abẹ́rẹ́ sí ni máa para wa. Yorùbá ń pa Ìgbò, Ìgbò ń pa Yorùbá.
Ṣèbọn lára mẹ́ta là ń jà sí kínní. Then international body will stand up. Bó ṣe ń lọ yìí sìn, ó ti ṣẹlẹ̀ rí o láyé fìdí ẹ. Bó ṣe ń lọ yìí, ẹ̀yin Yorùbá, Ìgbò, ẹ lọ́wọ́ àbí jòkó sí, ẹ̀yin lẹ́ ń jà. Ta lẹ́ni kẹta? Àtíkú Abubakar. Tinubu represent Yorùbá, Obi tẹ́rẹ́rẹ́ǹtẹ́ òun represent Ìgbò. Tíyàn mẹ́ta bá ń fa nǹkan, tẹ́yìn méjì bá ti ń jà, ìjà àjàkú akátá, tánà máa gbé fún ẹnì kẹta ní ló bá tún bọ́ sọ́wọ́ ọmọ Fúlàní. Kò wá sí ẹjọ́, kò sí ẹjọ́ àròjàre kan tẹ́ fẹ́ rò ní anywhere. Ẹ̀yin lẹ́ ń jà, ìlú ò fararọ̀. Or better still, kọ́ ní kí Buhari má bọ́lẹ̀. Ìlú tẹ́ bá ti ń jagun bẹ́ẹ̀ yẹn, president tó wà lórí oyè yẹn, wọ́n á ní kó má bọ́lẹ̀ ni until tí ogun yẹn bá parí. Ẹ wá sọ pé lọ́dún 10 lé ní, tí Ìgbò àti Yorùbá bá bẹ̀rẹ̀, ogun yẹn máa parí? Kò ní parí, because àwọn British, àwọn Fúlàní, wọ́n á máa ignite ogun yẹn lábẹ́lẹ̀ ni. Àmọ́ máa bára wa jà lọ rẹpẹtẹ, a ní wẹ̀yìn wò. They will be promising àwọn Ìgbò ní kọ́nà pẹ̀tẹ́ wá lè pa àgbọn Yorùbá yẹn báyìí la máa fún yín. Àwọn kan Yorùbá, ẹ bá wọn fà á. Then the Fulani will fold their arms títí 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 títí. Nígbà tójú bá wálẹ̀, tẹ̀mí ti sùn rẹpẹtẹ, tí Buhari kọ̀ tó ń rule wa lọ tàbí kó bọ́lẹ̀ kátìkù bọ́ sí, ojú wa wá là. Nígbà yẹn, àwa àti Fúlàní, àwa àti Ìgbò àti ìdọ̀tà kékeré báyìí náà ti máa ń pa ẹ̀ka ìrókò, tó bá dàgbà, olúwere àgbẹ̀bọ. Tí àwọn bàbá Akíntóyè, olóyè Sunday Igboho, Ọláyọmí ọmọ Kóìkí, Simon Ekpa, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ ṣeun, ẹ kú fọmọ ènìyàn ṣe, ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ kú ọgbọ́n. Tọmọ kékeré bá ń gégi nígbó, àwọn àgbàlagbà náà mọ ibi tó máa wó sí. Ẹ̀yin tí rí ibi tó máa wó sí ni ẹ ṣe ṣe nǹkan tẹ́ ẹ ṣe yẹn. If not, báyẹn ń sọ̀rọ̀ yìí, èmi àti yín ò ní lè jókòó báyìí. Àmọ́ máa kaskọ́ọ̀sì ni àwọn ti pa wọ́n ní kíní ẹ lọ sálábà. Kí ló dé tí a gbọ́ pé Fúlàní àti Ìgbò ń jà? A ti gbọ́ pé Fúlàní àti Yorùbá ń jà. Yorùbá àti Ìgbò ló fẹ́ bẹ̀rẹ̀ jà? Kò possible, kò lè possible, kò ṣeé ṣe. A máa lọ́pọlọ bí wọ́n bá làákàyè tọ́lọ́run fún àwọn aṣíwájú wa, they will use it and they will continue using it. Ọlọ́run Elédùmarè wá gbà fún wọn. Àwa táwa lẹ́yìn wọn náà, àwa náà ò ní ṣìṣe. A máa tẹ̀lé iṣẹ́ ọpọlọ bí wọ́n ṣe ń tò wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n náà ti gbowó lọ́wọ́ olóṣèlú, wọ́n ti gbowó lọ́wọ́ gbá, wọ́n ti gbowó lọ́wọ́ àwọ̀. Baba Akintoye is just trying to call Tinubu back because Baba Akintoye knows these people will do what they are doing today to him. Wọ́n yẹ pariwo pé owó tó ti owó old one o, kẹ́ máa ná o. Ẹ pé Buhari fọwọ́ lẹ́rán ni, ó ń wò yín, very gentleman, nice man. Ẹ tí Buhari yàn bẹ́ẹ̀ gbé, they will be calm, they will be gentle, they don't talk too much. But ọ̀rọ̀ inú wọn ó ju tejò lọ. Tẹ bá gbọ́n ẹ̀hún ajá ń sẹ́gbọ́ gbogbogbò gbogbogbò gbogbo, ajá lè má géèyàn jẹ, a kàn máa gbó ni. Ejò máa ń yọnu, àtúkọ̀ ìbọn ló sá lọ nìyẹn. Ẹ má yẹ kán tì wá lóra wa, ẹ má yẹ ká bára wa jà o. Ẹ bá mi pín ṣó yìí kó wọnú gbogbo platform. Daddy tó sọ̀rọ̀ yẹn nípa bàbá Akíntóyè tó ń bínú, wàhálà daddy mi ìbú yín, wàhálà mi ìbá yín jà. Mo kàn ṣe ọgbọ́n làákàyè tèmi náà ni. Mo kàn ní kí wọ́n á sọ fún yín ni wípé ká tẹ̀ jẹ́jẹ́. Jọ́tọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nísìn ní presidency election, governorship election, àti ìgbọ́ kan ní state Nàìjíríà Pé níbẹ̀ o, ìjà tó ṣẹlẹ̀ níbẹ̀, governor kan, Fúlàní àti Yorùbá ni wọ́n ń jà sí post yẹn. Gíbi kan, Fúlàní àti Ìgbò ni wọ́n ń jà sí post yẹn. Fúlàní àti Yorùbá àti Ìgbò náà ni. Lagos State, Gbadebo, Ìgbò fẹ́ gbalẹ̀ wa, kò là ń jà fún. Presidency Obi tẹ́rẹ́rẹ́ ń tẹ ẹ, wọ́n ní Tinubu gbé first, Àtíkù gbé second, Obi gbé third. Why? Wọ́n ní, I'm not saying bí ó ṣe lọ nìyẹn, because àrí bíbò yẹn ṣe lọ. Why tí Àtíkù tó gbé second? Why tí ò já? Yes, he say yẹn òun lọ sí kóòtù, òun ti àyà san. Why tí ariwo yẹn ò pọ̀? They purposely igniting the fight between Obi Tirerente and the Tinubu. Even though Tinubu is trying to play smart, trying to calm everything, no. Ọmọ Igbo ní agídí burúkú. And they are even igniting our young youth, our youth against the Igbos, creating hatred, creating enmity. If not, báwọn meeting táwọn Akíntóyè ṣe yẹn, nǹkan á ti ṣẹlẹ̀. Kíní kan lọ́nà wa ń bì kan, ẹnìkan ló máa fọ́gò mọ́lẹ̀ ní party kó tó pọ́n bẹ̀rẹ̀ sí ní ju ṣíà. Before you know it, wọ́n ti fọ́yọ́ ọlọ́mọ lórí. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Mo nífẹ̀ẹ́ ìran mi. Mo nífẹ̀ẹ́ ìran mi gidi gan. Ṣùgbọ́n yẹ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o pẹ̀lú àwọn Akíntóyè. Ẹ má yẹ kẹ́ni tí àwọn Akíntóyè bá ń ṣe lọ́wọ́ yìí kó bí wa nú. Àwọn Akíntóyè wọn kì í ṣàṣẹ̀ máa ń nà o, wọn ò dẹ̀ kì í ṣabẹ́rẹ́ tí ò lókun nídìí. Tó bá ṣe nǹkan tí ò dáa, tá ò wé kò dáa, wáyé tá a pa àwọn tó jẹ́ bí agbẹnusọ fún wọn báyìí. Mo dẹ̀ lópinion báyìí o. Ẹ yẹ ká blame wọn. The Igbos and the Yoruba, we must not fight. Must ni o, we must not fight. I repeat myself, the Igbos and the Yoruba, we must not fight. Wọ́n mọ̀ pé gàgà ọwọ̀ kan kò lè gbálẹ̀ kó mọ́. Ṣùgbọ́n tá a bá mú ṣùṣù ọ̀wọ̀ dání, ilẹ̀ yẹn ti máa mọ́ jù, á gbata clean clear ni. Ìyẹn ni wọn ò fẹ́ o. Wọ́n mọ̀ pé àwọn ò lè dájú kọ Yorùbá àti Ìgbò lẹ́ẹ̀kan náà. Ẹ̀bọ́n ṣe wọlé Ìgbò tó ń yẹn pa àwọn tó yẹn pa àwọn Ìgbò tó bá pẹ́lẹ̀ Yorùbá náà ti pa wá bẹ́ẹ̀ ni, àti gbé Yorùbá nation kalẹ̀. Ṣùgbọ́n wọ́n bẹ̀rù àwọn ọmọ Ìgbò. Ṣé iye Fúlàní tó wà nílẹ̀ Yorùbá ń sìn ló wà nílẹ̀ Ìgbò? Ẹ kọ sí comment section. Mi kàn lè máa dá sọ̀rọ̀. Ẹ já fọ̀rọ̀ jómi tọrọ ní comment section. Ẹ jẹ́ ká rí opinion tiyín náà. Ẹ jẹ́ ká bẹ́yìn ṣe rò sí i. Ṣé ká bẹ̀rẹ̀ kó di gídígbò gídígbò ẹ̀yà, gídígbò gídígbò ẹ̀yà, èyí là ó ṣe kíní kan, gídígbò gídígbò, Yorùbá àti Ìgbò, gídígbò gídígbò? Ṣé ká ṣe bẹ́ẹ̀? Káwọn Fúlàní fọwọ́ lẹ́wọ̀n kan máa wò wá ibi tá a bá para wa kù, káwọn British kọ́ wọn bóyá máa pa wá tó kù, àbọ̀ máa fà tó kù ṣoko ẹrú. Ẹ má jẹ́ ká bára wa jà o. Yorùbá wò yìí, mo sọ tèmi o. Ẹ jọ̀ọ́, mo ń tọrọ ni, mo ń bẹ̀bẹ̀ ni, ẹ má jẹ́ ká jà. Àìbára wa jà, wàláì la fi lè win ìjà yìí o. Àìbára wa jà la fi lè gba Yorùbá nation yìí o. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní bára wa jà, nǹkan máa yan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní bára wa jà, àwọn people yìí, wọ́n máa rí ọ̀nà lọ. Wọ́n á ráyè kó wa sóko ẹrú, wọ́n á ráyè fìyà jẹ wá bó ṣe wù wọ́n. Àìtí bára wa jà, àìtí dance to their tone, ká sọra wa dọmọ ẹrú fún wọn ní ò jẹ́ kí wọ́n tì rọ́nà lọ. Opinion tiyín náà ó ṣe kókó ní comment section.
Tó bá ti máa ṣe show mi náà, opinion tẹ́yìn náà bá mú wá, ọgbọ́n tẹ́yìn náà bá mú wá, ó pẹ̀lú tá a máa ń kà. Èèyàn kan ò ní làákàyè tán, kò sẹ́ni tó ń jẹ́ láání ohun tán. A máa ka comment tí yín, a máa wá wò síra wọn pé òkè o, Yorùbá Wuyì, mo ní ká má jà o. Mo wá rí èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn tán ní Yorùbá Wuyì, kájà ló lè pé o. Ah, ok, jẹ́ kí n tún gbé báyìí, kí n tún wò báyìí. Ṣé kájà ló máa pè wá lóòótọ́ àbí ká má jà? Ẹ má jẹ́ àjà, bí ẹ jẹ́ àjà tí mo wá comment mẹ́fà, mẹ́jọ, 10, 50, 100, 2,000 tó ní ìjà ló dáa. Á wo síra wọn náà ni, á gbé yẹ̀wò síra wọn. Then we know what to do. Lọ́dọ̀ tèmi, mi ò fógun o. Ogun ò dàbí iyán Èkìtì o, kò dàbí ẹ̀bà tẹ́ja tútù lè kó o. Wàhálà kò jọ wàràǹkàṣì lọ́rin. Ogun kò dàbí àmàlà àti gbẹ̀gìrì. Lóòótọ́, àwọn kan ní ogun máa ṣẹlẹ̀, ìtàjẹ̀sílẹ̀ máa wà. Ṣé ogun ò tí ì ṣẹlẹ̀? Ṣé kò sógun Nàìjíríà báyìí? Ẹ mọ èèyàn tí wọ́n ń jí gbé lójúmọ́, ẹ mọ èèyàn tí wọ́n ń pa lójúmọ́. Ṣé ìtàjẹ̀sílẹ̀ ò tí ì sí? Àmọ́ èmi tún nígbàgbọ́ wípé bó ṣe ń lọ yìí, àti gba Yorùbá nation, ká máa jó, ká máa yọ̀ lókù. Ká wà very careful káwọn olóṣèlú kó má wá hijack ẹ̀ mọ́ wa lọ́wọ́. Wọ́n máa wá o, kò sí ní tá a fẹ́ ṣe sí i. Yes, wọ́n máa wá. The Fulani will show them shege. Wọ́n á mú ẹpọ̀n wọn, wọ́n á tẹ̀, wọ́n á tẹ̀, wọ́n tẹ̀ tí ń tẹ̀ lọ́wọ́ báyìí. Wọ́n á wá fọ ipò ipò, á jomi kalẹ̀, ojú wọn á já, wọ́n á sáré tètè tètè, ẹgbẹ́ sáré tètè wá o. Wọ́n á sáré, wọ́n á sáré, wọ́n á tu. Wọ́n ń bọ̀ ní Yorùbá nation. Àǹtí mi, brọ́dà mi, mọ́mì, daddy, ẹ̀yin tẹ́ tí ń wọgbó house to house awareness, kíní kan awareness rally, kíní kan, bó lè fẹ́ fojú sí. Everything is just divide and rule. Even in the platform, they are there. On your page, they are there. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, they are watching me. Gbogbo group ni wọ́n wà, gbogbo platform náà wà, gbogbo page náà wà tí wọ́n ṣà ń ṣiṣẹ́ takuntakun, including àwọn ọmọ Yorùbá ń ṣiṣẹ́ fún wọn. Yorùbá àti Igbo a máa pa yín ni. Gbadebo Rose 54 èní ìlú ọmọ Igbo. Desmond Elliott ńkọ́? Ọmọ Yorùbá nìyẹn. Ẹ fẹ́ gbọ́, ẹ kí n sọ fún yín, divide and rule can only work láàrin èmi àti yín tálíkà. Most èèyàn sìn ni wọ́n ra oúnjẹ, wọ́n rajà lọ́wọ́ ìyá Chinedu mọ́ o. Chemist àdúgbò wọn, wọ́n ra oògùn lọ́wọ́ ẹ̀ mọ́ o. Ọmọ tí gìrì gbé, ọmọ Ìgbò ni, ẹ má rògùn lọ́wọ́ ẹ̀. Kẹlẹ́mi tó dé, ọmọ ti gan sínú ilé, kò fẹ́ rògùn lọ́wọ́ Ìgbò. Governor Akérédolú, Ìgbò níyàwó ẹ̀. Ṣó ti lè kú òǹlé? Fẹ́mi Fani Káyọ̀dé, Ìgbò níyàwó ẹ̀. Ṣó ti mú divorce letter wá bá yín? Ṣèyí Tinubu, ìyàwó ẹ̀ kì í ṣe Nàìjíríà. Rẹ̀mí Tinubu kò kí ń ṣọmọ Yorùbá. Ṣé Tinubu ti léyàwó ẹ̀ lọ? They only divide and rule the poor people. That is just it. They only divide and rule the poor people, the poor masses. Don't be surprised tí ọmọ òbí tẹ́rẹ́rẹ́ ń tẹ tó bá ń ṣe wedding lẹ́nu, tó bá rí Tinubu ń bẹ̀. Má jẹ́ ó yẹ ẹ lẹ́nu. Tọmọ Tinubu bá ń ṣe wedding lẹ́nu, tó bá rí Òbí ń bẹ̀ tàbí Àtìkù. Gbogbo ọ̀nà fi ń divide wa, including ebi. Ebi pa wá, orí wa táṣì. Ebi febi pa wá, kò sí rònú mọ́, kò sí làbá làákàyè mọ́. Yorùbá Wuyì lèmi ń jẹ́.
Ohun tẹ́yin náà bá rí sí. Torí mo gbà wípé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Tó bá dénú ẹ̀, ó máa dodidi ni. Ẹ̀yin tẹ́ ẹ ti tẹ̀lé Yorùbáwùyí lórí YouTube, kí lẹ̀ ń dúró ṣe? Kí lẹ̀ ń wò? Ẹ ti tẹ̀lé mi, ẹ ń wojú mi, ẹ subscribe, ẹ tẹ notification button. Wàláhì, you are missing a lot. A máa bẹ̀rẹ̀ sí máa gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. Ẹ̀yin Mùsùlùmí tẹ́ ń gbàwẹ̀, ẹ̀yin Kìrìsìtẹ́nì náà tẹ́ join wa tẹ́ ń gbàwẹ̀, mo kí yín pé sàlámù aláìkún wa rahmatullahi ta'ala wa barakatu. Mo dẹ̀ sọ lórí ètò mi pé gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ fún àwọn èèyàn ní nǹkan bíi sàká, àwọn mo ti sọ síta ń sìn, kódà àwọn tí wọ́n fẹ́ tán fẹ́ mi tí rẹ, àwọn èèyàn ò tí ì fún wa lówó, ṣùgbọ́n àwọn náà ti pè mí pé ẹjọ́ efẹ́ mi náà o, tó bá ti yọ efẹ́ mi náà o, Ọlọ́run ló mọ iye wọn. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o, ẹni Ọlọ́run bá bùn kó bùn mí. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o, ẹni Ọlọ́run bá bùn kó bùn mí. Àkọ́kọ́ Rámọ́dánà ìkẹ́ ìgẹ̀ ni. Àárín Rámọ́dánà àforíjì ni. Ìgbẹ̀yìn Rámọ́dánà àṣẹrúdọmọ. Ẹ̀yin Kìrìsìtẹ́nì sọ pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Tọ́jú o, òun lẹ́ni kejì rẹ̀, tọ́jú. Rántí o, òun lẹ́ni kejì rẹ̀ o. Ẹnikẹ́ni tí kò lówó náà tí ìwọ sì lè fún lówó o, òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Salamu alaikum warahmatullahi wabarakatuh. A kọ̀ láti gbowó lọ́wọ́ anybody láti fi bọ́ àwọn èèyàn wa tí wọn ò rí sàárì jẹ, tí wọn ò rí ìṣínú jẹ lọ́wọ́ Mùsùlùmí àtọwọ́ Kìrìsìtẹ́nì. Kódà bó níṣẹ̀ṣe fún wa, a máa gbà á, a máa dárúkọ yín, a dẹ̀ máa ṣe account Yorùbáwùyí. Mọ̀ pé orúkọ yẹn ti wà nílẹ̀ tẹ́tẹ́lẹ̀ náà, a dẹ̀ ń try láti protect ẹ̀, a fẹ́ kó bàjẹ́. Ọlọ́run ò dẹ̀ ní bá gbogbo wa lórúkọ jẹ́. Please support and help people if you can help. Ẹ kàn sórí mi, ẹ kàn sí mi lórí +17185020573. WhatsApp call nìkan ni o. Lọ́wọ́ ìkòsígbà tẹ pè mí máa gbé. Ẹ pè mí, ẹ drop voice message fún mi tí mo bá wà bí iṣẹ́ tí mo bá gbé. Ẹ bá mi drop voice message +17185020573. Plus àmì plus 17185025073, 1718502 572 773. Yorùbá nation, no going back. Yorùbá nation now, now, now. Yorùbá nation, ká máa jó, ká máa yọ̀ tí ó ti ṣeé ṣe. Àwọn alálẹ̀ ti gba ilẹ̀ wa fún wa. Elédùmarè ti gba ilẹ̀ wa fún wa. A máa wà jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà rí tó ń lọ. Ẹ jẹ́ á rí ní comment section. Thank you. I love you so much. Bye.